Ẹ kú déédé ìwòyí, èyí ni ìròyìn tí a mú wá sétí ìgbọ́ yín láti iléeṣẹ́ Wisdom Yard Online TV. Ọdún Ayọ̀délérè lóníròyìn yín. Síwájú, ẹ gbọ́ kókó inú ìròyìn náà. Ohun tó pa Fúnminíyì Àfúyẹ́, agbẹnusọ Ilé Aṣòfin Èkìtì tó kú rèé. Ìdí tí mo fi tọrọ àforíjì lọ́wọ́ Nàìjíríà torí ìjọba ọkọ mi, Aisha Buhari. Ìjà ńlá bẹ́ sílẹ̀ láàrin ọlọ́jà àti agbèrò ní Alábà l'Ékòó, ọ̀pọ̀ èèyàn farapa, dúkìá bàjẹ́. Ohun tó pa Fúnminíyì Àfúyẹ́, agbẹnusọ Ilé Aṣòfin Èkìtì tó kú rèé. Agbẹnusọ Ilé Ìgbìmọ̀ Aṣòfin ìpínlẹ̀ Èkìtì Fúnminíyì Àfúyẹ́ ti jáde láyé lẹ́ni ọdún 76. Àfúyẹ́ ló ń ṣojú ẹkùn ìdìbò Ìkẹrẹ́ Kìíní tó jáde láyé lọ́jọ́rú. Ilé ìwòsàn ẹ̀kọ́ṣẹ́ ìṣègùn ìpínlẹ̀ Èkìtì, Èkìtì State Teaching Hospital, ní Àfúyẹ́ dákẹ́ sí. Nínú àtẹ̀jáde tí agbẹnusọ gómìnà ìpínlẹ̀ Èkìtì Yínká Oyèbọ̀dé fi léde, ó ní olóògbé náà jáde láyé lẹ́yìn tí ọkàn rẹ̀ ṣàdédé kọsẹ̀. Àtẹ̀jáde náà ní pẹ̀lú ìbànújẹ́ ọkàn, ìjọba ìpínlẹ̀ Èkìtì fi kéde ikú agbẹnusọ Ilé Ìgbìmọ̀ Aṣòfin Fúnminíyì Àfúyẹ́. Àfúyẹ́ jáde láyé lálẹ́ Ọjọ́rú ní ilé ìwòsàn ìjọba ìpínlẹ̀ Èkìtì tó wà ní ìlú Adó Èkìtì níbi tó ti ń gba ìtọ́jú lẹ́yìn tí ọkàn rẹ̀ ṣàdédé kọsẹ̀. Ọ̀pọ̀ àwọn èèyàn ìpínlẹ̀ Èkìtì ló ti bẹ̀rẹ̀ sí ní dárò Àfúyẹ́ báyìí lẹ́yìn ikú rẹ̀. Lára wọn ni ìjọba ìpínlẹ̀ náà tó fi mọ́ Ilé Ìgbìmọ̀ Aṣòfin ìpínlẹ̀ Ọ̀yọ́. Nínú àtẹ̀jáde kan tí agbẹnusọ Ilé Ìgbìmọ̀ Aṣòfin ìpínlẹ̀ Ọ̀yọ́ Adébọ̀ Ògúndòyìn fi léde, ó ní Àfúyẹ́ jẹ́ ọ̀kan pàtàkì lára àwọn agbẹnusọ Ilé Ìgbìmọ̀ Aṣòfin tó dáńtọ́ jùlọ ní orílẹ̀-èdè Nàìjíríà. Lẹ́yìn náà ló wá bá àwọn èèyàn ìpínlẹ̀ Èkìtì kẹ́dùn, tó sì tún gbàdúrà pé kí Elédùà tu àwọn ẹbí olóògbé náà nínú. Àfúyẹ́ ti ṣiṣẹ́ gẹ́gẹ́ bí kọmíṣánná rí ní ìpínlẹ̀ Èkìtì ní iléeṣẹ́ tó ń rí sí ọ̀rọ̀ ìròyìn. Ọjọ́ 6 oṣù kẹfà ọdún 2022 yìí ni wọ́n búra wọlé fún olóògbé náà gẹ́gẹ́ bí aṣòfin ìpínlẹ̀ Èkìtì. Olóògbé náà wà níbi ètò ìsìndúpẹ́ gómìnà tuntun Bíọ́dún Oyèbámijí lọ́jọ́ Ìṣẹ́gun ọ̀sẹ̀ yìí. Lẹ́yìn náà ló tún darí ìjókòó àwọn aṣòfin lọ́sàn-án ọjọ́ kan náà. Iṣẹ́ tó ṣe kẹ́yìn ni bó ṣe tẹ̀lé gómìnà Bíọ́dún Oyèbámijí lọ ṣàbẹ̀wò sí àwọn òpópónà kan tó ń fẹ́ àtúnṣe ní ìlú Adó Èkìtì. Ìdí tí mo fi tọrọ àforíjì lọ́wọ́ ọmọ Nàìjíríà torí ìjọba ọkọ mi, Aisha Buhari. Ìyàwó ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà Aisha Buhari ti ṣàlàyé ìdí tí òun fi tọrọ àforíjì lọ́wọ́ àwọn ọmọ Nàìjíríà lórí ìṣèjọba ọkọ òun. Aisha Buhari ló sọ èyí lásìkò tó ń jíròrò pẹ̀lú àwọn oníròyìn lórí ìgbé ayé rẹ̀ gẹ́gẹ́ bí ènìyàn àti ìrírí rẹ̀ gẹ́gẹ́ bí ìyàwó ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà. Ọ̀rọ̀ àforíjì tí ìyàwó ààrẹ náà sọ dá ọ̀pọ̀lọpọ̀ awuyewuye sílẹ̀ ní ìgbà náà, eléyìí tó tọ́ka sí pé ó mọ̀ pé ìjọba ààrẹ Buhari kò dẹrùn fún àwọn ọmọ aráàlú lórílẹ̀-èdè Nàìjíríà. Àmọ́ nínú ọ̀rọ̀ rẹ̀, Aisha Buhari ṣàlàyé pé ẹ̀dá kan kò lè tẹ́ gbogbo ẹ̀dá lọ́rùn ní òun ṣe tọrọ àforíjì lọ́wọ́ àwọn aráàlú. Lásìkò ìfọ̀rọ̀wánilẹ́nuwò rẹ̀, Aisha ní èrò òun ni pé òun kò rò pé ìjọba ààrẹ Buhari ṣe tó fún àwọn aráàlú. Ó ní èrò òun ni wípé ọ̀pọ̀lọpọ̀ nǹkan tí wọ́n sọ pé àwọn yóò ṣe lásìkò tí wọ́n ṣe ìpolongo ìdìbò kò wá sí ìmúṣẹ. Bí ó tilẹ̀ jẹ́ pé ìjọba ṣiṣẹ́ takuntakun ní ipa tiwọn, àmọ́ wọn kò lè tẹ́ gbogbo aráàlú lọ́rùn. Bákan náà ni ó ṣeé ṣe kí wọ́n má ṣe ohun tí àwọn aráàlú fẹ́ kí ìjọba ṣe fún wọn. Èyí ló mú mi tọrọ àforíjì lọ́wọ́ àwọn aráàlú, kì í ṣe pé wọn kò gbìyànjú rárá. Aisha Buhari nínú ọ̀rọ̀ rẹ̀ ní iṣẹ́ òun gẹ́gẹ́ bí ìyàwó ààrẹ ní láti ṣiṣẹ́ ìrànlọ́wọ́ fún ìjọba láì wo ẹ̀yìn wò. Buhari ní ọ́fíìsì ìyàwó ààrẹ ló ń gbọ́ ọ̀rọ̀ àwọn obìnrin, ọmọdé àti ìpèsè fún iṣẹ́ àwọn obìnrin tó fi mọ́ ìdókòwò. Ó ní títójúbọ ọ̀rọ̀ òṣèlú kò ń ṣe iṣẹ́ òun. Iṣẹ́ òun ni láti ṣe ìrànlọ́wọ́ fún àwọn obìnrin lórílẹ̀‐èdè Nàìjíríà nípa àjọ Future Assured tí òun gbé kalẹ̀. Àmọ́ ó ní kò sí ìṣúná fún iléeṣẹ́ òun gẹ́gẹ́ bí ìyàwó ààrẹ. Ohun tí iléeṣẹ́ mi ṣe ni láti ran àwọn èèyàn lọ́wọ́. A máa ń gba àwọn èèyàn tó bá nílò ìrànlọ́wọ́ wọlé láì fi ẹnikẹ́ni ṣe. Ìrànlọ́wọ́ nípa ètò ẹ̀kọ́ àti ètò ìlera ló jẹ wá lógún jùlọ. Ìyàwó ààrẹ ní òun yóò kọ́kọ́ fi gbogbo nǹkan sílẹ̀ lọ sinmi nítorí pé ara ń fẹ́ ìsinmi. Ó ní òun kò ní èrò ní báyìí láti du ipò òṣèlú kankan àti pé òun yóò lo àsìkò òun pẹ̀lú ẹbí àti àwọn ará òun. Bákan náà ló ní kò sí òtítọ́ nínú ìròyìn pé Dubai ni òun gbé, kì í ṣe Nàìjíríà. Ó ní àwọn mọ̀lẹ́bí òun, pàápàá ọmọ òun ni òun fẹ́ kọjú mọ́ nígbà tí òun bá fi iṣẹ́ òṣèlú sílẹ̀. Àmọ́ ó ní èrò òun nípa ẹgbẹ́ òṣèlú APC ni yóò jáwé olúborí ní ìdìbò tó ń bọ̀ ní ọdún 2023. Ìjà ńlá bẹ́ sílẹ̀ láàrin ọlọ́jà àti agbèrò ní Alábà l'Ékòó, ọ̀pọ̀ èèyàn farapa, dúkìá bàjẹ́. Ní ọ̀sán Ọjọ́rú, ọjọ́ 19 oṣù kẹwàá ni àwọn ọlọ́jà àti àwọn ọmọ ẹgbẹ́ ibùdókọ̀ èrò wọ̀yáàjà lórí owó orí sísan ọjà Alábà ní ìpínlẹ̀ Èkó. Ìròyìn tó tẹ àwọn akọ̀ròyìn lọ́wọ́ ní ìjà náà bẹ̀rẹ̀ lẹ́yìn táwọn ọmọ ẹgbẹ́ ibùdókọ̀ èrò ọkọ̀ ọjà kéde fún àwọn ọlọ́jà pé àwọn ti fi kún owó tí wọ́n ń san fún ìdàgbàsókè ọjà náà. Ó ṣojú mi kòró tó bá àwọn akọ̀ròyìn sọ̀rọ̀ ní àwọn ọlọ́jà kò faramọ́ ìgbésẹ̀ náà, tí wọ́n sì ti bu ẹnu àtẹ́ lu bí àwọn alámòójútó ọjà náà ṣe kéde àfikún owó ọ̀hún. Ó ní eléyìí ló fa ìjà náà tí èèyàn méjì sì pàdánù ẹ̀mí wọn lẹ́sẹ̀kẹsẹ̀ nígbà tí ọ̀pọ̀ ẹlòmíràn sì farapa yánnayànna. Ó tẹ̀síwájú pé ìṣẹ̀lẹ̀ náà fa súnkẹrẹ fàkẹrẹ ọkọ̀ tí wọ́n sì ti gbá àgádágodo sí ẹnu ọjà náà báyìí. Nínú àtẹ̀jáde tí agbẹnusọ iléeṣẹ́ ọlọ́pàá Benjamin fi sórí ayélujára, ó ní àlàáfíà ti jọba padà nínú ọjà náà tí.
Ìwádìí sì ti bẹ̀rẹ̀ lórí nǹkan tó fa ìjà náà. Ó ní àlàáfíà ti padà tí nǹkan sì ti ń lọ ní ìrọ̀rùn. Àwọn ikọ̀ iléeṣẹ́ ọlọ́pàá láti Ọ̀jọ́ọ̀ lábẹ́ ìṣàkóso ZCP Ìgbafẹ́ Afẹ́gbàyí ti wà ní ìkàlẹ̀. Kí ẹnikẹ́ni má ṣe bẹ̀rù nítorí pé iléeṣẹ́ ọlọ́pàá ti balẹ̀ síbẹ̀ báyìí. Ní báyìí, gbogbo ọlọ́jà ni wọ́n ti gba ilé wọn lọ tí wọ́n sì ti ti ọjà náà pa. A ò rí jù báyìí lọ lórí ìròyìn wa ti òní. Ẹ má gbàgbé láti kàn sí wa lórí àwọn ayélujára bíi ti Facebook, Instagram, Twitter àti YouTube. Ó tún tó dìgbà mìíràn. Orúkọ ti tèmi ní Ọdúnayọ̀ Adélérè.